Wá, ohun rere ló mú tọ̀ mí wá. Ó lé ikú wọgbó, ó lé àrùn wọlé. Ó wá sọ bànújẹ́ mi dayọ̀, ohun rere ló mú tọ̀ mí wá. Àbí bẹ́ẹ̀ kọ́ o, bẹ́ẹ̀ náà, arákùnrin bẹ́ẹ̀ kọ́ o, arábìnrin bẹ́ẹ̀ kọ́ o, bẹ́ẹ̀ náà ni. Oh yes, let us worship the Lord. He's good, He's great. Wherever you are, join me in praising God Almighty, for He's worthy of our praise. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o, bàbá, ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Mo ní ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o, bàbá. Àbí ò ṣeun fún wa, ó mà ṣe fún mi. Àbí ò dá ọ láre, ó mà dá mi lọ. Ẹ̀jẹ̀ Jésù ṣeun fún mi o, ẹ̀jẹ̀ rẹ̀ ṣeun fún mi. Ẹ̀jẹ̀ Jésù ṣeun fún mi o, ẹ̀jẹ̀ rẹ̀ ṣeun fún mi. Ẹ̀jẹ̀ Jésù ṣeun fún mi o, ẹ̀jẹ̀ rẹ̀ ṣeun fún mi. Ah, ọ̀rọ̀ mi já sí ìyanu. Ah, ọ̀rọ̀ mi já sí ìyanu. Ah, ọ̀rọ̀ mi já sí ìyanu, já sí ìyanu, Olúwa ṣeun. Ah, ọ̀rọ̀ mi já sí ìyanu. Ah, ọ̀rọ̀ mi já sí ìyanu. Ah, ọ̀rọ̀ mi já sí ìyanu, já sí ìyanu, Olúwa ṣeun. Ah, ọ̀rọ̀ mi já sí ìyanu. Ah, ọ̀rọ̀ mi já sí ìyanu. Ah, ọ̀rọ̀ mi já sí ìyanu, já sí ìyanu, Olúwa ṣeun. Hallelujah. Kábíyèsí o, ó ṣé o. Kábíyèsí o, ó ṣé o, ọba mímọ́ o, máa ṣe o. Olórí ayé ẹ máa ṣe o. Arúgbó ọjọ́ ẹ máa ṣe o. Olórí ayé agbé ọ̀gá ẹ ṣé o. Kábíyèsí o, ó ṣé o. Kábíyèsí o, ó ṣé o. Olórí ayé ẹ máa ṣe o, ẹ ṣé o. Àtọ́bàjáyé ẹ máa ṣe o, ẹ ṣé o. Èmi yóò gbé ọ̀gá, Ọlọ́run alágbára, láàrin ọ̀pọ̀ ènìyàn o. Èmi yóò gbé ọ̀gá, máa gbé ọ̀gá o. Èmi yóò gbé ọ̀gá, Ọlọ́run alágbára, láàrin ọ̀pọ̀ ènìyàn o. Èmi yóò gbé ọ̀gá. Láti January, February, March, April, May, June, July, August, September, October, November la wà yóò, àánú la rí gbà, kì í ṣọgbọ́n orí wa. Ah, èmi yóò gbé ọ̀gá, Ọlọ́run alágbára, láàrin ọ̀pọ̀ ènìyàn o. Èmi yóò gbé ọ̀gá, máa gbé ọ̀gá o, èmi yóò gbé ọ̀gá, Ọlọ́run alágbára, láàrin ọ̀pọ̀ ènìyàn o. Èmi yóò gbé ọ̀gá, èmi yóò gbé ọ̀gá, Ọlọ́run alágbára, láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi yóò gbé ọ̀gá, máa gbé ọ̀gá o, èmi yóò gbé ọ̀gá, Ọlọ́run Ẹ̀jẹ̀ rẹ̀ ṣeun, ẹ̀jẹ̀ Jésù ṣeun fún mi o, ẹ̀jẹ̀ rẹ̀ ṣeun fún mi. Carry me dey go, Jehovah carry me dey go, dey go, dey go, carry me dey go, Jehovah carry. Oya carry me dey go, Jehovah carry me dey go, dey go, dey go, carry me dey go, Jehovah carry me dey go, dey go. Carry me dey go, Jehovah carry me dey go, dey go, dey go. Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣé lọ́ba, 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 lọ́ba. Ṣé lọ́ba àwọn ọba? Ó ti mú mi gbàgbé gbogbo rẹ̀ ó, ìbànújẹ́ ìgbà kan. Ó ti mú mi gbàgbé gbogbo rẹ̀, ìbànújẹ́ ìgbà kan. Àṣewẹ́rẹ́wẹ́rẹ́, àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń jẹ́, àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń jẹ́. Ṣó ti mú rẹ̀ gbàgbé gbogbo rẹ̀ ó, ìbànújẹ́ ìgbà kan. Ee, ayé ọ̀nà. Ṣó ti mú rẹ̀ gbàgbé gbogbo rẹ̀ ó, ìbànújẹ́ ìgbà kan. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń jẹ́. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń jẹ́. Olúwa. Ọba tí mo pè tó ń jẹ́. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń jẹ́. Àfọpẹ́ fọ́lọ́run lọ́kàn àti lóhùn wa. Ẹni ṣòun yanu fún ẹni tàráyé yọ. Bàtà wà lọ́wọ́ wọn, òun náà ló tọ́jú wa. Ó sì fẹ́ bu ìfẹ́ ṣètọ́jú wa síbẹ̀. Ọba oníwọ̀rẹ́, má fi wá sílẹ̀ láéláé. Ayọ̀ tí kò lópin, òǹbùkún yóò jẹ́ tiwa. Pa wá mọ́nú òre, tọ́ wa tá bá ń dààmú, yọ wá nínú ibi láyé àti lọ́run. Èdùmàrè Jah Jèhófà, ọba oníbúọrẹ, mo mú ọpẹ́ mi wá fún ọ, mo wá jẹ́wọ́ oore rẹ.
Máa fi san oore rẹ̀ bàbá o? Kí ni máa fi san oore rẹ̀ ọmọ? Kí ni máa fi san oore rẹ̀ ẹ̀mí mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́, ọpẹ́ yẹ ọ́. Kí ni máa fi san oore rẹ̀ bàbá? Kí ni máa fi san oore rẹ̀ ọmọ? Kí ni máa fi san oore rẹ̀ ẹ̀mí mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Kí ni máa fi san oore rẹ̀ bàbá? Kí ni máa fi san oore rẹ̀ ọmọ? Kí ni máa fi san oore rẹ̀ ẹ̀mí mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́, ọpẹ́ yẹ ọ́. Kí ni máa fi san oore rẹ̀ bàbá? Kí ni máa fi san oore rẹ̀ ọmọ? Kí ni máa fi san oore rẹ̀ ẹ̀mí mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló. Olóore, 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 olóore. Olóore, olóore, olóore. Ẹ wo Jésù olóore. Jésù olóore o. Ọmọ Mèrí olóore o. Àtọ́bàjáyé olóore o. Oore tó ṣe mí mélèé gbàgbé. Oore tó ṣe mí mélèé gbàgbé. Máa fi jó san díẹ̀ fún o. Máa fi jó san díẹ̀ fún o. Má fọ yàyà san díẹ̀ fún o. Oore tó ṣe mí mélèé gbà. Oore tó ṣe mí mélèé gbà. Jésù olóore o, olóore. Glory, glory to God. Gbogbo ayé gbé Jésù ga. Angel, angel, ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣé lọ́ba, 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 ṣé lọ́ba àwọn ọba. Ipá tó borí ipá, agbára tó borí agbára. Kìnìún ẹ̀yà Júdà, gbogbo ìdílé Jésè. Àtóbi tán, adára tán o, àwúwo má ṣe gbé, Ọlọ́run ìyanu. Nínú àwọn òkè ọ̀run o. Àtìlẹ́yìn kójú má ti mọ. Ipá mi tó borí ipá gbogbo ayé o. Agbára mi tó borí gbogbo agbára. Ìmí tó borí gbogbo ìmísí o. Àjúbà orúkọ mímọ́ rẹ. Akíọ́, akíọ́, apani, ajíni, ajínitán, adára tán, dòdò ń dá wá, bàbá mi àgbàlagbà, ọ̀kan ṣoṣo láàárín òkè onígbàgbọ́. Àgbé ọ̀gá yìnyín lógo, a sọ wípé ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Onítọ́jú wa, alábàárò wa, olùgbórí wa sókè, olùgbórí wa ǹde, olùsíjì ẹ̀ṣẹ̀ wa, olùpèsè wa, àjúbà orúkọ mímọ́ rẹ, nítorí pé wọ́n ló yẹ láti gba ògo, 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 ìyìn, ọlá àti agbára. Ògo ni f'Olúwa lókè ọ̀run. Glory be to God in the highest. Glory, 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 adoration, honor, praise unto the Lord for his wonderful mercy endureth forever. Mo kí gbogbo olólùfẹ́ ètò Wákàtí Kan Nínú Ìyìn Ọlọ́run. A kí yín kalẹ́, a kí yín káàbọ̀, a kí yín káàsán, a kí yín ojúmọmọ sí orí ètò láti iléeṣẹ́ State Omega Media. State Omega Media, níbẹ̀ ni a ti mú ètò Wákàtí Kan Nínú Ìyìn Ọlọ́run wá gẹ́gẹ́ bí ìṣe wa ní gbogbo ọ̀sẹ̀ láti ọ̀dọ̀ atọ́kùn ètò àgbà, Prophetess Ń jó tà ń yọ̀ nítorí pàṣẹ ìjàjà tún wọnú oṣù kọkànlá. Fún ìgbà àkọ́kọ́, ohun tí a máa ń ṣe náà ni pé a máa ń kọrin ìyìn Ọlọ́run. Ẹ lè fi orin yín ránṣẹ́ látòrí fóònù yín. Bẹ́ẹ̀ bákan náà ni wọn yóò bá yín kọ́ ní agbára níbí. A ó bá yín pe orin tí ẹ bá fẹ́ láti fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Màá fẹ́ kẹ́ ẹ pé ẹbí àti ará, màá fẹ́ kẹ́ ẹ pé ojúlùmọ̀ pé ètò náà ó ti òde kan báyìí láti dúpẹ́, láti yọ̀. Bóyá ó ṣeé ṣe ká má tí sọ wípé Olúwa ṣeun. Àǹfààní mìíràn ni fún èmi àti yín ní àkókò yìí láti jó, láti yọ̀ níwájú Ọlọ́run àwọn ọ̀run. Ọ̀run yóò sì gbọ́ ọpẹ́ wa. Ẹ bá mi máa share lórí péjì yín torí pé bẹ́ẹ̀ bá ṣe ń polongo ìyìn rere Ọlọ́run, mo gbà á ládùúrà ní àṣẹ Èdùmàrè wípé ọ̀run yóò polongo yín sí rere láti ilé agbára Ọlọ́run. Ẹ bá mi gbé orin tó tún kàn sí nígbà tí a ó tún fi jó yin Ọlọ́run lógo.
I shall fulfill destiny. I shall be great in the land. I shall fulfill destiny. I shall be great in the land. I shall fulfill destiny. I shall be great in the land. I shall fulfill destiny. I shall be great in the land. Government may fail, technology may fail, economy may fail you, but my Jesus never fails. Jesus Christ is alive, and he has found to change situation. The season is changing, and you shall be great in the land. I shall fulfill destiny. I shall be great in the land. I shall fulfill destiny. I shall be great in the land. I shall fulfill destiny. I shall be great in the land. I shall fulfill destiny. I shall be great in the land. Friends may let you down. Family may fail you. But if you know your God, He's the one that has the final say. God will do a new thing, and there shall be wind of change. Your story will change the world, and you shall be great in the land. I shall fulfill destiny. I shall be great in the land. I shall fulfill destiny. I shall be great in the land. I shall fulfill destiny. I shall be great in the land. I shall fulfill destiny. I shall be great in the land.
Brandastone.
Your present situation does not determine your tomorrow. Your failure shall turn to success if you can hold on to your faith. The barren will become fruitful, the jobless will become employed, the sick will be healed again, and you shall be great in the land. I shall fulfill destiny. I shall be great in the land. I shall fulfill destiny, and I shall be great in the land. My children shall fulfill destiny, and we shall be great in the land. I shall fulfill destiny. I shall be great in the land. Jesus Christ in me is the hope of my glory. Jesus Christ in me is the
Ògo, ìyìn, ọlá ni fún Olúwa ní òkè ọ̀run. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńláǹlà èyí tí a rí gbà láti wọnú oṣù tuntun, oṣù kọkànlá ọdún 2020, ọdún tó ní agbára, ọdún tó lápẹẹrẹ, ọdún tó dára, ọdún tó dára, ọdún tó dára tá a gbọ́dọ̀ wí kan yòókù. A gbé Ọlọ́run ga fún oore ọ̀fẹ́ àti àǹfààní láti wọnú oṣù kọkànlá nínú ayọ̀ àti àlàáfíà. Kò kún ṣe pé bóyá ìwà wa náà ló dára, kò ń ṣe pé bóyá pé àbí ayẹ, kò ń ṣe pé bóyá atọ́ níwájú Ọlọ́run, ṣùgbọ́n òun yóò ṣàṣàánú fẹ́ni tí òun ń ṣàánú fún, òun yóò máa ṣe àpọ́nlé ẹni tó bá òun láti ṣàpọ́nlé. A dúpẹ́ nítorí pé lára àwọn tó wu Ọlọ́run láti ṣàánú fún, ó ka èmi àti yín kún wọn. Bẹ́ẹ̀ la lóore ọ̀fẹ́ láti wọnú oṣù tuntun. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Orin tí a gbọ́ tán náà ni látẹnu Evangelist Abi Mega Plus, I Shall Fulfil Destiny. Orin náà wọ́n fi sọ àsọtẹ́lẹ̀ tó dára wípé no battle, the battle is over. Wọ́n sọ jáde ni pé the battle is over, gẹ́gẹ́ bí ẹ̀mí ti fi fún wọn kọ. Èmi náà ń sọ ní àṣálẹ̀ yìí wípé ogun tán nínú ayé mi àti yín ní àṣálẹ̀ yìí. Kò sí ogun mọ́ fún èmi àti yín láti jà, nítorí pé a ti wọnú oṣù ògo, a wọnú oṣù ayọ̀, a wọnú oṣù ìgbéga, a wọnú oṣù ìtẹ̀síwájú, a wọnú oṣù ìdẹ̀ra. Ẹ lábẹ́ àkóso bó ti wù kó rí, mo gbà á ládùúrà gẹ́gẹ́ bí ọmọ lọ́wọ́ Ọlọ́run wípé bó ti lè wù kó rí nínú ọdún èyí tó kù kó parí, èmi àti yín a ò tún jagun mọ́ ní àṣẹ Èdùmàrè. Tá bá nífẹ̀ẹ́ sí láti gbọ́ orin náà tẹ̀síwájú sí, ẹ lọ sórí YouTube, kẹ́ ṣáà ti type Abe Mega Plus, ẹ ó rí àwọn orin ẹ̀mí lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan níbẹ̀ láti fi yin Ọlọ́run lógo. Mo gbà ládùúrà pé ọ̀run yóò gbọ́ ọpẹ́ wa. Kí n tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ kí n kí àwọn tí ó ti darapọ̀ lórí afẹ́fẹ́. Mo rí my wonderful sister Debbie, àwọn náà darapọ̀ mọ́ wa. Thank you for joining. Wọ́n jó, wọ́n dúpẹ́, wọ́n ṣe ọwọ́ fi ọkàn ọpẹ́ hàn sí Ọlọ́run. Mo gbà á ládùúrà wípé ẹ̀mí mímọ́ yóò gbọ́ ọpẹ́ yín bẹ́ẹ̀ ti darapọ̀ mọ́ wa ní àṣálẹ̀ yìí. Bákan náà, mo rí Evangelist Yétúndé Adésínà, àwọn náà darapọ̀. Wọ́n ní, "Good evening everyone, happy Sunday." Good evening ma, God bless you ma. Wọ́n ní, "Happy new month, my gorgeous mommy Olúwaṣeun." Ògo ni fọlọ́run lókè ọ̀run. Happy new month to you. Oṣù náà á tù wá lára ní orúkọ Jésù. Bákan náà ni wọ́n rán wa létí pé ká remember to share and invite. God bless you all. Wọ́n ní ká gbìyànjú láti fi ètò yìí ránṣẹ́ lórí afọ́nrán wa, láti rán àwọn ènìyàn létí, láti pè wọ́n láti wá jẹ àǹfààní ohun tí à ń ṣe lọ́jọ́ tí òní. Thank you ma and God bless you. Bákan náà ni wọ́n wí pé alágbádá iná, aṣíwájú òkú àlọ́ abáni gbé ẹ̀yìn. Àti àwọn lè I love that word. Wọ́n ní abánidẹ́rù ẹ̀rù kìí bà. Òun náà lọ́ba tó lè gbà wá lẹ́yìn òde tí ó jẹ́ oríkì Ọlọ́run. Oríkì ó ní lò ó lára ògo olórin ìgboro ẹ fi yín àti láti kọ́ síta ẹ fi yin Ọlọ́run pẹ̀lú ẹ̀yin lórúkọ Jésù ẹ̀yin. Bákan náà ni mo rí àwọn Ọlátúndé Goodluck náà lórí àwọn. Thank you for platform. You are sharing, God will bless you. Nígbà tí a máa agbára a máa ẹ jọ̀ọ́, ẹ máa bá mi gbé orin tó kù kàn sí láti agbára.
Yìn lógo aládé wúrà. Yìn lógo ẹni tí a kàn mọ́gi. Yìn lógo Lágbára. Ọba tó ní gbogbo ògo. Yìí lógo Elédùmarè ọba ńlá. Títóbi rẹ̀ kò láfiwé o bàbá. Òjì kan lù kan pa òpà kan wò kan yè wọ ni. Yìí lógo aládé wúrà. Adé orí rẹ̀ ò ṣe déédéé ẹnì kankan. Kò ṣe déédéé ẹnì. Aládé wúrà tó ní gbogbo agbára, ìwọ náà ní bàbá. Ọba tó fi góòlù ṣe kápẹ́tì ládùúlé ọ̀run o, mímọ́ mímọ́ o, mímọ́ mímọ́. Yìí lógo ẹni tí a kàn mọ́gi. Yìí lógo ó ṣògo nínú ẹwà rẹ̀. Ìjìnlẹ̀ ìfẹ́ ẹ̀yin bàbá mi lógo yìí o.
Ìlógo aládé ńlá, ìlógo aládé wúrà, ìlógo ẹni tí a
Ẹni tó kú tá a sì tílẹ̀ ò lè jẹ́ òun.
Ìlógo òṣogbo nínú ẹwà rẹ̀, Ìjìnlẹ̀ ìfẹ́ ìbàbá lógo.
Ẹwà rẹ̀. Ọlọ́run ẹ̀mí. Ẹ̀rí o. Mo rí bá fún bàbá tó ní gbogbo agbára, ìrùjẹ̀jẹ̀ ọba tí ò lọ́bà kan. Atókù má kú, ọba tẹ́nìkan kan ò lè mú já Jèhófà ọlọ́wọ́ gbọgbọrọ, ọba mi òkè. Ọba tí ń ṣe ńlá tó ń ṣe ohun agbára. Ajàmájẹ̀bi, ajàmálàdá, ajàmálọ̀bẹ, ọba tí kì í lé ní kó tó mú ní ẹrù jẹ̀jẹ̀. Pátápátá ọlá pèrègede ògo, ọba tí mẹ́ládùlé ọ̀run kò ní postcode, gbogbo ayé ló ń tẹríba fún. Ọlọ́run dúdú, Ọlọ́run funfun, Ọlọ́run ẹni tó ga, Ọlọ́run ẹni tó kúrú. Ọba tó dá ààfin, ọba tó dóyìnbó, síbẹ̀ wọn ò jọra wọn, ẹrù jẹ̀jẹ̀. Aláàfin àjọbọ ni ọ́, Aláàfin àjíkí, ọba mi òkè. Òṣòun tó wù ó jẹ́ níbi tó wù òrìn níbi tó wù ọba tó ní gbogbo ayé lọ́wọ́. Alágbára alábẹ́nú àṣà sí abẹnú àṣáyà, ẹ̀rù jẹjẹ tí ń gbígbó kìjì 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 Jèhófà. Kábìtì kábìtì, fẹ̀fẹ̀fẹ̀fẹ̀, jàràjàrà, gògòrò gògòrò, rabata rabata, ribiti ribiti, ọba mi òkè. Òkè gbó títí òkè ó mọ ṣá o, bẹ́ẹ̀ lòdò yẹgẹrẹ wá bá mi, ìwọ ló ń jẹ́ bẹ́ẹ̀. Àṣẹ tí ń gbé àṣẹ mi, agbára tí ń gbàgbára rán níṣẹ́, ọ̀rọ̀ tí ń gbé ọ̀rọ̀ mi. Ajáde máma tán nílé, àdára tán, àtóbi tán, ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá mi òkè. Ọba tó ní gbogbo ayé ní ìkáwọ́, ọ̀run kínní, ọ̀run kejì, ìkẹta, ìkẹrin, ìkarùn, ìkẹfà, inú ìkeje lòmí ń gbé bàbá mi òkè. Ìwọ ni gbogbo òrìṣà ń wárí fún, Olódùmarè ní ọ́ o. Mi ò torí ọ̀fìn kí ni mo jẹ yóò tí mi ò fi ní mọ̀ pé wọ́n lọ́ba tó dá mi. Kábíyọ̀sí ológo dídán ẹlẹ́rù ni bàbá mi ẹ̀rù jẹ̀jẹ̀. Kò ṣeé gbé, kò ṣeé fọwọ́kàn, kì í ṣẹgbẹ́ bàbá ẹnì kọ̀ọ̀kan. Ta ní jẹun tájá ń jùrù, bàbá mi ní jẹ́ bẹ́ẹ̀. Mo yàn ọ́ o, ọba tó kó gbogbo ẹ̀ṣẹ̀ aráyé lọ, ọba tí ò ṣẹ̀ tó ń jìyà ẹlẹ́ṣẹ̀, ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀ bàbá mi ni. Ó mọ̀ ṣe o, kú gbogbo ìgbà, okú àìsàn, okú àìwò lórí ọ̀rọ̀ mi. Mímọ́ mímọ́ nínú ọlá ńlá, mímọ́ mímọ́ nínú ògo, bàbá mi òkè. Mo yàn ọ́ o, mo yàn ọ́ o, mo yàn ọ́ o bàbá. Áńgẹ́lì ẹ jùmọ̀ ẹ bá wa yìn, ẹ̀yin rí lójúkojú o. Òòrùn òṣùpá o, ẹ wólẹ̀.
Ṣògo nínú ẹwà rẹ̀, ìjìnlẹ̀ ìfẹ́ yìí
Tí èmi yé ẹni kankan. Mo yìn ọ́ o bàbá, mo yìn ọ́ o bàbá mi lókè.
Ìjìnlẹ̀ ìfẹ́ yìí
Mo yìn ọ́ o. Kí ni n bá fi fún ọ? Kí ni mo lè gbé fún ọ fóore tó ṣe o?
Ìjìnlẹ̀ ìfẹ́ yìí bàbá lógo.
Ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀ bàbá, mo yìn ọ́ títí ayé.
Ọba tó
Ìjìnlẹ̀ ìfẹ́ yìí bàbá lógo.
Kí ni mo lè fún ọ? Kí ni mo lè fi ọ? Bàbá mi ti ṣọpẹ́.
Ìjìnlẹ̀ ìfẹ́
Ọpẹ́ ló ń jẹ. Mo yìn ọ́ o, mo yìn ọ́ o.
Ìjìnlẹ̀ ìfẹ́ yìí bàbá lógo.
Ọkọ mi, bàbá mi, olùràpadà mi, bàbá mi lókè o.
Ìjìnlẹ̀ ìfẹ́
Ẹ̀yin bàbá.
Ẹ jẹ́ ká dúpẹ́, ẹ jẹ́ ká dúpẹ́, ẹ jẹ́ ká dúpẹ́, nítorí pé nínú ọpẹ́ náà la ó ti rí gbogbo, la ó ti rí wájú Ọlọ́run. Ẹ mo tún kí àwọn ọmọ ta Evangelist Yétúndé Adésínà, wọ́n ní blessed. Oh yes, òun náà ni olùkókò dé ọ̀run, olùkókò wa, olùkókò wa, olùkókò wa, olùfarasí wa, òun náà ni ọba wa tá ó máa sìn, tá ó máa bọ̀. Wọ́n ní happy happy new month, God bless you. Bẹ́ẹ̀ ni wọ́n rán wa létí láti tún ránṣẹ́ láti pẹ̀lú àtàrà láti darapọ̀ kí àwọn pàápàá kọ́ lè jẹ ìkókò tá à ń ṣe lọ́dún ọ̀run yóò wà pẹ̀lú. Thank you for sharing, ma. Thank you for joining. Thank you for your support always. Heaven will and your ministry. A máa tẹ̀síwájú nígbà táwọn tún gbé orin tó kàn sí alágbára náà.
Bá mi ṣe Ọlọ́run mi o. Bá mi ṣe, bá mi ṣe o. Bá mi ṣe Ọlọ́run mi o. Ọlọ́run bàbá ṣèrànwọ́ fún mi. Ìlówó lọ́wọ́ kí rọ́lá pé bá. Ẹ̀mí gígùn fi tàbí lọ́rẹ́. Ṣé mi lọ́lọ́pẹ́ nílé ayé mi?
Bá mi ṣe.
Bá mi ṣe, bá mi ṣe o.
Elédùmarè wá gbọ̀rọ̀ mi rò.
Bá mi ṣe Ọlọ́run mi o.
Bàbá tètè bá mi ṣe.
Bá mi ṣe, bá mi ṣe o.
Ẹlẹ́rù ni ìṣàánú ayé mi o.
Bá mi ṣe Ọlọ́run mi o. Ọlọ́run bàbá ṣèrànwọ́ fún mi.
Fà mí lọ́wọ́ sókè.
Lówó lọ́wọ́ kí rọ́lá pé bá. Ẹ̀mí gígùn fi ta mí lọ́rẹ.
Jẹ́ kí n lè gbégbá ọpẹ́.
Lọ́lọ́pẹ́ nílé ayé mi.
Ló gbọ́ ti Anna, gbọ́ ti Sarah. Ó gbọ́ ti Mósè, gbọ́ ti Èlíjà o. Ó figi rọ́pò àáké fún Èlíṣà o. You can do more than my expectations. Má jẹ́ n béèrè láì rí gbà o. Má jẹ́ n kanlẹ̀kùn láì ṣí. Gbọ́ tèmi, mo rawọ́ ẹ̀bẹ̀ sí ọ o. Ọlọ́run mi, bá mi ṣe o.
Bá mi ṣe, bá mi ṣe o. Bá mi ṣe, Ọlọ́run mi o.
Kíákíá bá mi ṣe tèmi.
Bá mi ṣe, bá mi ṣe o. Bá mi ṣe, Ọlọ́run mi o.
Àtúbàjáyé gbọ̀rọ̀ mi rò sẹ́.
Ọlọ́run bàbá ṣèrànwọ́ fún mi. Kí lówó lọ́wọ́ kí rọ́nà gbégbá.
Olúwa jẹ́ kí n lè jẹ́ nìyàn.
Ẹ̀mí gígùn fi ta mí lọ́rẹ.
Fún mi lálàáfíà ara o.
Ṣé mi lọ́lọ́pẹ́ nílé ayé mi.
Ìrètí pípẹ́ lè mọ́kàn ṣàkólọ́. Èdùmàrè wá gbọ́ àdúrà mi. Ìrètí pípẹ́ lè mọ́kàn ṣàkólọ́. Èdùmàrè wá dá mi lóhùn o. Ayọ̀ ni mo tọrọ lọ́wọ́ rẹ̀. Dákun fún mi láyọ̀ rẹpẹtẹ. Iṣẹ́ kékeré owó ńlá. Bàbá wá fi jíkì mi. Káyọ̀ kó wọlé mi o. Ìdùnnú wọlé mi o. Jẹ́ ń tẹ́gbẹ́ jẹ́ kí n jẹ́ ènìyàn. Tí ń rọ́nà gbégbá o bá mi ṣe o yẹ.
Bá mi ṣe, bá mi ṣe o. Bá mi ṣe, Ọlọ́run mi o. Bá mi ṣe, bá mi ṣe o. Bá mi ṣe, Ọlọ́run mi o.
Ọlọ́run bàbá.
Ọlọ́run bàbá ṣèrànwọ́ fún mi.
Mú mi jẹ́ ènìyàn láyé mi.
Lówó lọ́wọ́ kí rọ́nà gbégbá.
Àlàáfíà, ọlá, ọ̀rọ̀ ni mò ń tọrọ.
Ẹ̀mí gígùn fi ta mí lọ́rẹ.
Ṣe mí lọ́lọ́pẹ́ nílé ayé mi.
Ṣé mi lọ́lọ́pẹ́ nílé ayé mi.
Bọ̀tá mi bá ń sáré.
Èmi á máa dúpẹ́.
Bọ̀tá mi bá ń sáré káàkiri.
Èmi á máa dúpẹ́.
Tí wọ́n bá ń gbógun dìde sí mi o.
Èmi á fi jọ ayọ̀ yìí bàbá.
Jèhóṣáfátì lọ́jọ́ sí.
Omi ló fi ṣẹ́gun.
Jèhóṣáfátì lọ́jọ́ jọ́sí. Àbòmọ̀.
Omi ló fi ṣẹ́gun.
Ọlọ́run mi wá ṣàánú ayé mi, Jésù.
Kí mo fi ṣẹ́gun.
Ee.
Jésù yìí, olùlànà ayé mi. Lànà rere kò ní ọmọ rẹ̀ káyé mi lójú. Jésù Olùṣègùn àjàṣẹ́gun.
Olùṣègùn.
Ìṣẹ́gun fún mi kò ní Jẹ́ríkò ayé mi.
Jésù ní o. Olùlànà.
Olùlànà ayé mi.
Lànà rere èmi ọmọ rẹ̀. Jésù ní ìwọ lolúṣẹ́gun àjàṣẹ́gun. Ajagun má fi tìbọn ṣe. Àtàyè rọ bí agogo mò mi wojú rẹ̀. Lànà rere fún mi lórí iṣẹ́ mi. Iṣẹ́ kékeré owó púpọ̀ ni mo fẹ́. Lọ́dún yìí ó wá ṣe mí lóore pàtàkì.
Jésù olùlànà ayé mi.
Jésù ní olùlànà.
Lànà rere kò ní ọmọ rẹ̀ káyé
Ìwọ lolúṣẹ́gun ṣẹ́gun ṣẹ́gun. Ajagun ṣẹ́gun tó ń ṣẹ́gun ṣẹ̀ṣẹ̀ kó di Jẹ́ríkò ayé mi wó. Fi ṣẹ́gun fún mi kó di Jẹ́ríkò ayé mi wó pátápátá.
Ìṣẹ́gun fún mi kò Jẹ́ríkò ayé mi wó.
Ó pa kìnìún lẹ́nu mọ́ fún Dáníẹ́lì nínú wo kìnìún.
Ìṣẹ́gun fún mi kò Jẹ́ríkò ayé mi wó.
Bí kú bá ń pa gbogbo ènìyàn, Gbọ́dọ̀ pa mí o ní kékeré.
Ikú bá pa gbogbo ènìyàn, ikú ò gbọ́dọ̀ pa mí o.
Ọlọ́run, bá àìsàn bá ń ṣe gbogbo ènìyàn, àìsàn ò gbọ́dọ̀ ṣe mí o, oníṣègùn ńlá.
Àìsàn bá ṣe gbogbo ènìyàn, àìsàn ò gbọ́dọ̀ ṣe mí o.
Bàbá mi, bébí bá ń pa gbogbo ènìyàn, olùpèsè, ṣàánú mi, má jẹ́ ń tọrọ jẹ o.
Ebi bá pa gbogbo ènìyàn, ebi ò gbọ́dọ̀ pa mí o.
Orí burúkú, ẹkún òṣè.
It's not my portion.
Alẹ́ lè bá ń kọ́ o.
It's not my portion.
Àfàìtọ́ kò ń ṣe ìpín mi.
It's not my portion.
Kí n má ṣiṣẹ́ ìrìn jẹjẹ ìrírí.
It's not my portion.
Ikú ọkọ, ikú aya.
It's not my portion.
Ọmọ ò gbọ́dọ̀ ṣọ́kú mọ́ mi lójú o.
It's not my portion.
Má jẹ́ ṣọ́kú mọ́ òbí mi lójú.
It's not my portion.
Kí n má tọrọ bára káàkiri o.
It's not my portion.
Gbogbo ṣùgbọ́n ayé mi, bá mi mú kúrò.
It's not my portion.
Promise and fail kò gbọ́dọ̀ jalè mi sẹ́.
It's not my portion.
Má jẹ́ ṣàkóbàtà fẹ́gbẹ́ mi, mo bẹ̀bẹ̀.
It's not my portion.
Má jẹ́.
Ògo ni fún Olúwa ní òkè ọ̀run. A gbé Ọlọ́run ga nítorí tí ó ṣe wọn, nítorí tí àánú rẹ̀ dúró títí láéláé. Orin tí a gbọ́ tán náà ni láti ẹnu Olúwaṣẹ́gun Akínjagunlá, tí ènìyàn mọ̀ sí Olú Ọmọ. Àwọn ni wọ́n kọ orin yìí, Bá Mi Ṣe ní title ẹ̀. A lè lọ sí orí YouTube láti wo àwọn orin wọn lọ́lọ́kan òjọ̀kan láti fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Orin náà ń sọ wípé bí kú bá ń pa gbogbo ènìyàn, ikú ò gbúdọ̀ pa mí. Bí àrùn bá ń ṣe gbogbo ènìyàn, àrùn ò gbúdọ̀ ṣe mí. Bí gbogbo èèyàn bá ń ṣe wàhálà tí wọ́n ń ṣe tó ń wà nínú ìdààmú, kò gbúdọ̀ jẹ́ tèmi, kò gbúdọ̀ jẹ́ ti ẹbí mi. Orin láti prophesy, láti sọ àsọtẹ́lẹ̀ ohun tó dára sínú ayé wa, òun náà ni òun tí a ṣẹ̀ṣẹ̀ gbọ́ tán yìí. Mo sì gbà ládùúrà wípé bí a ti sọ tẹ́lẹ̀ ní rere sí ayé wa, lórúkọ Jésù, ikú òjijì kò ní wọnú ilé wa, àrùn òjijì kò ní so wá lọ́jọ́. Bí ó ti lè wù kí ayé kó dàrú tó, èmi àti yín, a ò ní bá wọn nípìn nínú ẹ̀, nítorí Bíbélì yìí jẹ́ kó yé wa wípé ìró ayọ̀ la ó máa gbé lágọ̀ọ́ àwọn olódodo, àti wípé ó ní kìkì ojú wa la ó máa fi rí, la ó máa fi wo èrè àwọn ènìyàn búburú, ṣùgbọ́n kì yóò súnmọ́ ọ̀dọ̀ wa. Mo gbà á ládùúrà wípé ẹ̀jẹ̀ Jésù á tó fún èmi àti yín ní orúkọ ńlá Jésù. Ẹbí a ti ń fayọ̀ wọnú oṣù tuntun lọ, tá à ń súnmọ́ ọdún, tí ọdún súnmọ́ wa, ayọ̀ àti àlàáfíà òun la ó fi làájá, tá ó sì jọ péjú ṣe 2021 nínú àlàáfíà àti ìlera ọrọ̀ ní orúkọ ńlá Jésù. Ẹ jọ̀wọ́, ẹ máa bá mi share program yìí lórí péjì yín, ẹ bá mi pẹ́ bí àtàrà pé ètò náà ó ń tẹ̀síwájú sí i, nítorí pé a ó tó máa kásẹ̀ ètò náà ńlẹ̀, nítorí pé a ò rí ọjọ́ mú so lókun. Tí ẹ̀yin bá wá ní ohunkóhun tí Ọlọ́run ti fi sí yín lọ́kàn tí ẹ̀ ń gbèrò láti ṣe, ẹ wá sí orí iléeṣẹ́ Safe Omega Media láti wá bá wọn dòwò pọ̀, nítorí pé ohunkóhun tí ẹ bá ti gbé wá sí orí iléeṣẹ́ tiwọn, gbogbo àgbáyé máa gbọ́ nípa ẹ̀sìn rere ni. Ẹ̀yin ẹ ṣáà máa gbé bọ̀, ẹ ṣáà ti pe nọ́mbà yìí, 07944278530. Tẹ́ bá ti pè é gẹ́lẹ́ báyìí ni wọn yóò gbé láti bá yín sọ̀rọ̀, láti lè sọ bí ẹ ṣe máa da òwò pọ̀ pẹ̀lú wọn. Yóò sì dára fún yín ní orúkọ Jésù. A ó máa tẹ̀síwájú nígbà tá ò gbórin tó kọ̀ sí láti máa fi ká ẹsẹ̀ ètò tòní nílẹ̀. Èmi ọmọ yín Olúwaṣeun aya Akíṣọ̀hún náà ní láti orí iléeṣẹ́ Safe Omega Media. Mo fi yín lé orí ọ̀fẹ́ Kristi lọ́wọ́ títí di ọ̀sẹ̀ tó ń bọ̀. Mo ní àwa la máa wá, ẹ̀yin la ó máa bá ní àṣẹ Èdùmàrè. Ní ọ̀sẹ̀ tó ń bọ̀, a ó tún jọ péjú ṣe, ẹnikẹ́ni kì yóò di àwátì láàrin wa ní orúkọ Jésù. Ẹ ó tún di ìgbà kan náà. God bless you. Nígbà táwọn.
Ancient of Days, oore tẹ́ ṣe, oore ìgbà gbogbo, lórí iṣẹ́, lórí ẹbí, fún ìdásí, fún ààbò rẹ, Yẹ